TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ojúmọ́ ire ni, ojúmọ́ ayọ̀ ni. Kódà Ọlọ́run nífẹ̀ẹ́ wa gan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó dé lẹ́ẹ̀kejì eléyìí tí irú òjò báyìí yóò tún máa rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí gbogbo ẹ̀ kó lè dàbí ẹ̀ kó lè rọ̀ wá lọ́rùn ní gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, nítorí àwọn àgbà ní ń bọ̀ tí wọ́n sọ pé gbẹ̀dẹ̀ báyìí ni rọ̀ kókò lágbàlá, gbẹ̀dẹ̀ náà ni ó máa rọ̀ wá lọ́rùn. Orílẹ̀‐èdè Nàìjíríà yìí, èdìdí lélẹ́yìí bẹ́ẹ̀ òun náà sì rí tá a retí Elédùmarè tó ń pàrokò ránṣẹ́ sí wa wípé ní kò pẹ́ kò pẹ́ yìí ara yóò tù wá. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV jákèjádò àgbáńlá ayé, akínyìn wípé ojúmọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ṣe wà lórí ètò yìí, Ojúmọ́ Aláyọ̀, èyí tí a máa ń fún yín ní ojoojúmọ́ lábala lábala tí a máa ń fún yín ní àwọn ètò yẹn. Wá nǹkan fìdílé ká tún jọ jẹ ìgbádùn ti tètò yìí láàárọ̀ níyìí. Olúṣọlá Ṣọlá ló kọ tèmi yìí lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi ẹgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kíni mímọ̀ àjọ méjì ọmọ ẹrin nísìn ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ̀wọ̀n àkọ́ fìdílé kájọ jẹ ìgbádùn ẹ̀ láàárọ̀ níyìí.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Àwa náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Àti dé sórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ ní. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi bá wa fi hàn yín lójú amóhùnmáwòrán, torí ìjọba àsìkò àní lè máa dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n bí wọ́n ti ṣe fi hàn yín lójú amóhùnmáwòrán, ẹ̀yin gbàbẹ̀ kẹ́ẹ̀kan sí wa láti máa tẹ̀lé wa lọ lápá abẹ yẹn. Ẹ má gbàgbé o, ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ darapọ̀ mọ́ wa nípa ti ìpolówó ọjà. Ẹ jẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ tí mo bá ti máa ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé kókó orí rẹ̀ là máa kọ́kọ́ mú wá fún yín láti ìròyìn eré ìdárayá ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti apá ọ̀dọ̀ tèmi gẹ́gẹ́ bí àwọn ìròyìn yẹn ti ṣe bá mi wá sóde láàárọ̀ yìí. Wọ́n ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n máa ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, ìyẹn ti àwọn ọkùnrin ti orílẹ̀-èdè Nàìjíríà ti Tigers, ni wọ́n ti fà sẹ́yìn níbi ìdíje kan látàrí pé kò sí owó nílẹ̀. Kí ni ọ̀rọ̀ tí ó bá ọ̀rọ̀ yìí dé? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè. Sergio Ramos ó ti sọ di mímọ̀ pé tóun bá láǹfààní láti mi àwọn nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, òun kò ní yọ̀, òun kò ní celebrate. Kí ló dé tó ṣe sọ bẹ́ẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kan Dani Alves, wọn yóò máa tẹ̀síwájú lónìí Ọjọ́bọ̀ ní ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí ìlú Barcelona. Báwo ni ọ̀rọ̀ náà ti ṣe ṣẹ̀wá láti ìgbà ìwáṣẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Messi ó ṣe bẹ́ẹ̀, ó dábí ẹdun rọ̀ bí òwe lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ tí wọ́n gbá níbi ìdíje MLS. Góòlù mélòó ni Messi gbá wọlé? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí níbi ìdíje UEFA Champions League tó wáyé lánàá. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Xavi Hernandez ó ti tọ́ka àwọn nǹkan méjì tí ó mú kí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kí wọ́n fìdí rẹmi lánàá? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Cazorla, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ó ti ṣe ìkìlọ̀ fún Napoli àti àwọn akẹgbẹ́ rẹ̀. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Napoli yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lánàá. Eléyìí ló mú kí àwọn èèyàn máa gbóríyìn fún Osimhen. Àwọn èèyàn wo gangan ni wọ́n gbóríyìn fún Osimhen? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wo àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan àti àwọn mìíràn máa láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Kí ló dé tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal fi Fi ìdí rẹmi tí wọ́n jẹgba lánàá. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká pàdé lórí pápá káwá túṣu dísàlẹ̀ kòkò fún yín lápá abẹ́yẹn.
Tọ́ láti ibẹ̀ yẹn náà ní ká ti máa fún yín láwọn ìròyìn tó jáde yọ. Ẹ wò ó, láàárọ̀ òní yìí tó tútù mú pẹ̀lú bí wọ́n ṣe pariwo pé wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé fẹnujá, àwọn ẹlòmíì tó sì ń padà fẹnujá. Àmọ́ bẹ́ẹ̀ yẹn gangan kọ́, ibẹ̀ náà là ń lọ. Ẹ jẹ́ ká mú ìròyìn tó yẹ afẹ́ gbámú gangan láàárọ̀ òní yìí nínú ìwé ìròyìn Vanguard. Ẹ wò ó, láàárọ̀ òní yìí ìròyìn ti gbé jáde o wípé ní ìpínlẹ̀ Èkó, ọ̀pọ̀lọpọ̀ òbítíbitì owó bílíọ̀nù náírà, eléyìí tó tó 100 bílíọ̀nù náírà ni wọ́n pàdánù láàrin oṣù kan, látàrí pé kíni? Látàrí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lásán èyí tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n sì ń pàdánù owó tó tó 100 bílíọ̀nù náírà láàrin oṣù kan. Ìdí tó fà á, inú ìwé ìròyìn Vanguard náà làágbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàárọ̀ níyì. Nínú ìwé ìròyìn Daily Trust náà bákan náà, ní ìpínlẹ̀ Ondo, èèmọ̀ màrẹ́ o, èrùkùtù pẹ́pẹ́ ẹ̀wá wo olùṣọ́ àgùntàn àti àwọn márùn-ún míì, wọ́n ti dájọ́ kú fún wọn o, wípé kán lọ yẹgi fún wọn títí tẹ̀mí yóò fi bọ́ lẹ́nu wọn. Kí ni wọ́n ṣe o? Ó dìgbà bá dénú ìròyìn yẹn láàárọ̀ níyì kẹ̀tó mọ kúlẹ̀ kúlẹ̀ nípa rẹ̀. Àti ń pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé àwọn tí wọ́n ti jẹ́ olórí nígbà tí ìṣèjọba ológun tí wọ́n sì wà láyé, kí ni kókó wọn gan? Ẹ̀ wá gbọ́ o, Gowon ti sọ̀rọ̀ báyìí o. Ó ní ẹja mú sùúrù, ẹ má jà á sáré ṣèdájọ́ ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu. Yakubu Gowon ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyìí. Bákan náà, nínú ìwé ìròyìn Leadership, ẹ mọ̀ wípé bónílé bí ò bá tolé rẹ̀ dáadáa, ó mà ṣeé ṣe kí àlejò kó sọ fún wípé ibi ó gbé nǹkan yìí sí kò dá tó, kó gbé e sápá bíbá yìí. Ẹ wò ó, ẹni tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà ló mà ti ń gbọ́ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn wípé ẹ jẹ́ gbójú wo inú ètò ọ̀gbìn, ẹ kó wo yín sétò ọ̀gbìn, ẹ jẹ́ kétò ọ̀gbìn kó mú àtúnṣe ń bá orílẹ̀-èdè Nàìjíríà yín. Bí mo kú ọ̀nbẹ̀ yẹn, mo wọnú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyì. Ẹ wò ó, ìwé ìròyìn yìí ló ti fìdí ẹ̀ múlẹ̀ o wípé ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú Labour Party, Àbúrè, àti àwọn márùn-ún mìíràn, ọwọ́ ti bà wọ́n báyìí o. Àbúrè, national chairman Labour Party tẹgbẹ́ òṣèlú Labour Party ti Peter Obi, ọwọ́ bà wọ́n ò. Kí ni wọ́n ní wọ́n ṣe? Wọ́n ní wọ́n gbébọn sọ́wọ́ wọn o, ìbọn tí ò jẹ́ ọmọ gbé. Ẹ wò ó, inú ìwé ìròyìn yẹn láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ní tó ṣẹlẹ̀ sí Àbúrè nínú ìwé ìròyìn. Vanguard náà bákan náà, àmọ́ tó fẹ́ máa fàjà láàrin àjọ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àtẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà NLC, wọ́n mà ti ń tutọ́ síra wọn lójú báyìí o. NLC, DSS, kí nǹkan kí ló kàn wọ́n papọ̀? Kí ló dà wọ́n pọ̀? Ó di àgbààgbà bá wọnú ìròyìn kí ẹ̀ tó mọ̀. Ẹ wò ó, ń jẹ́ là ń pariwo ebi ń pa wá, ebi ń pa wá. Èèyàn kan sì rèé o tí wọ́n ní ó kó bílíọ̀nù 2 ó lé díẹ̀ náírà jẹ nígbà tó ń ṣiṣẹ́ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Àbíọ́dún. Ta ló nítọ̀hún? Inú ìwé ìròyìn lẹ́ẹ̀tì gbọ́ kúlẹ̀kúlẹ̀ báyìí bá gbà wá, báyìí bá gbà wá nínú ìwé ìròyìn náà. Nínú ìwé ìròyìn Platform Times, àṣírí àwọn ọmọ tí wọ́n máa ń gba owó lọ́wọ́ àwọn ọlọ́kadà, ìyún agbèrò ní ìpínlẹ̀ Èkó, eléyìí tó máa ní ó yá, fún wa lówó tán, fún wa lówó tán, tí kì í dẹ̀ ń ṣe wípé bóyá ẹnìkan kan náà wọ́n àṣírí wọn tún wọ́n rí 11 kó nínú wọn. Àwọn òròyìn náà la máa náǹfààní láti mú wá fún yín, àmọ́ ẹ má kúrò ńbẹ̀ láti bí ẹ̀já nìṣó lórí pápá.
Sábàlá tá a dé dúró yìí tá a pè ní látòrí pápá BGI TV lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí láti máa gbé yín ṣàbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mọ̀nọ́mọ́, kí tí yín má bàa dé sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Tàná níjọ́ tèní, tèní oníjọ́ tàná, torí lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ nípa ti àwọn ìròyìn eré ìdárayá tàti kó bíbà wá fún yín láàárọ̀ yìí. Ẹ ti mọ bí a ti máa ń ṣe ilé láti máa ń kẹ́sọ̀ọ́ ròde, ẹsẹ̀ kòkó grassroots láti máa ń tàbàyè lọ sílẹ̀ òkèrè. Ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ sì gbàgbé, jẹ́ kí n rán yín létí pé ẹ máa ṣeré ìdárayá ẹni tí òjò ti rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ẹ̀yin tẹ́ láǹfààní láti wà lórílẹ̀‐èdè Nàìjíríà kẹ́ lè gbọ́ òtútù nù, ẹ ṣeré ìdárayá. Ẹ̀yin tẹ́ sì wà lókè lọ́hùn, ẹ gbìyànjú kẹ́yìn náà ṣe eré ìdárayá. Ọ̀rọ̀ tí mo ní fún yín láàárọ̀ yìí náà nìyẹn. Ẹ̀yá ojú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ̀jà báyìí wọ́n á mọ̀ kó dọ̀jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, D Tigers, ni wọ́n ti fà sẹ́yìn níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ ti ilẹ̀ adúláwọ̀ tí wọ́n pè ní Afrobasket 2025, látàrí pé kò sí owó tí wọn yóò fi gbọ́ bùkátà ara wọn níbi ìdíje náà. Eléyìí ni wọ́n fi léde nípasẹ̀ ẹ̀rọ abẹ́yẹfò tó di X báyìí ní àná òde yìí láti sọ di mímọ̀ pé ẹ wò, níbi tọ́rọ̀ dédò yìí, a kò lè tẹ̀síwájú mọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí a fẹ́ gbá ní ilẹ̀ adúláwọ̀ ló jẹ́ kí a fi eléyìí léde. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, D Tigers, ni wọ́n ti kó sínú ìsọ̀rí B pẹ̀lú orílẹ̀-èdè Uganda, Cape Verde àti Libya, látàrí pé kí wọ́n máa fi gbága láti tẹ̀síwájú ní báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ pé ṣáájú ọjọ́ 23 ọjọ́ Àbámẹ́ta oṣù tí a wà yìí ló yẹ kí wọ́n máa figagbága pẹ̀lú orílẹ̀-èdè Libya, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró báyìí, wọ́n ní kò sówó, àwọn kò lè tẹ̀síwájú mọ́. Eléyìí ló wá mú kí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfiọwọ́sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, NBBF, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n pé ẹ wò, níbi tọ́rọ̀ dédò yìí, ojú ò gbọ́dọ̀ tì wá o ní ilẹ̀ adúláwọ̀. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri máa wá owó tí wọ́n yóò fi gbọ́ bùkátà àwọn agbábọ́ọ̀lù yìí. Ẹ jẹ́ ká wò ó ibi tí ìgbìyànjú wọn yóò dé. Bákan náà, jẹ́ kí n rán yín létí pé ẹ̀ẹ̀kan péré báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà ti gba ife ẹ̀yẹ Afrobasket ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn lọ́dún 2015. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ yẹn. Jẹ́ kí n tẹ̀síwájú ní ilẹ̀ adúláwọ̀. Ẹ rántí o wípé ìfẹsẹ̀wọnsẹ̀ kan wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti South Africa níbi ìdíje AFCON tó ti tẹnubọ epo, níbi tí ó yọrí sí abala wòmí kí n gbà sí ọ. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ sì gbàgbé, jẹ́ kí n rán yín létí pé àwọn èèyàn ń gbóríyìn fún aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa wípé a ó mọ bọ́ọ̀lù mú, ó ṣe báyìí, ó ṣe gbá kan. Lẹ́yìn náà ni ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ká sọ pé wọ́n fi ṣe yẹ̀yẹ́, torí gbogbo góòlù tá a gbá wọlé lọ́jọ́ tá à ń wí yìí kò rí ẹyọ kan mú bẹ́ẹ̀. Òun ló ti wá padà jáde sí gbangba wálíà, òun fúnra lára rẹ̀ kípà yìí ló ti wá sọ̀rọ̀ yìí. Ó ní ẹ wò ó, ṣòro fún mi láti mú góòlù yẹn àbí bọ́ọ̀lù tí àwọn agbábọ́ọ̀lù Super Eagles gbá wọlé o. Bẹ́ẹ̀ bá mọ̀, mi ò kọ̀ sọ̀rọ̀ látijọ́ yìí ni o. Òun ló ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ lánàá ló fi sọ̀rọ̀ yìí wípé ẹ wò, ibi tọ́rọ̀ dédò yìí, màá fi ohùn léde. Ó ṣòro fún mi láti mú àwọn bọ́ọ̀lù yẹn torí pé kò dàbí tí mo ti mú láti ẹ̀yìn wá níbi ìdíje náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Ẹ jẹ́ kí n lọ sí ilẹ̀ òkèrè, kí n gbanú kọ agbábọ́ọ̀lù Sevilla, kí n gbabẹ̀ wọlé ní orílẹ̀-èdè Spain. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ Sevilla, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Sergio Ramos, ló ti ṣe àfihàn ọ̀rọ̀ kan jáde wípé ẹ wò ó, tí n bá láǹfààní láti gbá góòlù kan wọlé kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí mo ti ṣojú fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Real Madrid, n kò ní celebrate, n kò ní ṣe àjọyọ̀ kan rárá. Eléyìí wáyé láti bu ọlá fún ikọ̀ agbábọ́ọ̀lù tí mo ti ń bọ̀, tí mo ti bẹ̀rẹ̀ ìgbésí ayé mi, gẹ́gẹ́ bí Sergio Ramos ti sọ. Ó sọ eléyìí di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lópin ọ̀sẹ̀ tá a wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Sevilla. Ẹ wò ó, Sergio Ramos ó ti sọ di mímọ̀ o, òun ò ní ṣe àjọyọ̀, òun kò ní celebrate tí òun bá láǹfààní láti gbá góòlù kan wọlé. Ẹ jẹ́ ká wò ó bí ọ̀rọ̀ náà Bóyá òótọ́ ló máa jẹ́ àbí irọ́ ni. Ẹ wo, ẹ jẹ́ ká lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù wo ni mo tẹ̀fẹ́ gbà wọlé báyìí, ṣùgbọ́n orílẹ̀-èdè Spain ni mo ṣe wà láti ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Brazil, ìyẹn Dani Alves. Ẹ má gbàgbé pé ẹ̀sùn lóríṣiríṣi ni wọ́n ti fi ń kọ lọ́rùn ipò fipá bá arábìnrin kan lájọṣepọ̀, ẹ̀sùn tí wọ́n ti bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún 2023. Ẹ má gbàgbé pé láàrin ọjọ́ mélòó kan nínú oṣù tó kọjá sí oṣù tí a wà yìí ni wọ́n ti fa ọ̀rọ̀ náà dé ilé ẹjọ́, níbi tí wọ́n ti bi arábìnrin náà léèrè, tí arábìnrin náà sì sọ wípé lótìtọ́ àti lódodo ni Dani Alves ó fipá bá òun lò pọ̀ pẹ̀lú bí òun ṣe bẹ́ẹ̀ tó kí òun máa lọ, ṣùgbọ́n Dani Alves kò gbọ́ sí òun lẹ́nu àfìgbà tó ṣe ohun tó ṣe láti jẹ àlùbọ́sà rẹ̀. Ṣùgbọ́n ní báyìí ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí o. Kí ọ̀rọ̀ tó wá dójú ẹ̀, ẹ má gbà pé wọ́n pe Dani Alves náà, wọ́n bí léèrè pé báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Dani Alves sọ tiẹ̀, ó ní ẹ wò ó, àjọ gbádùn ara wa ni o, àjọ ní àsọpọ̀ ọ̀rọ̀ kí irúfẹ́ nǹkan yìí tó ṣẹlẹ̀ ni, kì í ṣe pé mo fipá bá lájọṣepọ̀. Gbogbo ọ̀rọ̀ yìí ni Dani Alves sọ ní ilé ẹjọ́, ni adájọ́ fi wò ó pé ẹ bí ọ̀rọ̀ ṣe wá jẹ́ báyìí, ẹ jẹ́ ká sún ìgbẹ́jọ́ yìí ọjọ́ ìdájọ́ mìíràn, ẹ jẹ́ ká sún sí ọjọ́ iwájú. Ọjọ́ iwájú tó wá sún sí òun ní ọjọ́ òní, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi léde wípé lẹ́nìí ni wọn yóò tún máa gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ẹjọ́ tí wọ́n fi kan Dani Alves nípò fipá bá arábìnrin náà lájọṣepọ̀. Ẹ kú ojúlọ́nà ohun tó máa bá èsì ọ̀rọ̀ yẹn jáde ní èní tí ń ṣe ọjọ́bọ̀ Thursday. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Dani Alves, kọ́lọ́run kó yọ nínú èyí tí ó ra wọlé yìí. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Jẹ́ ká lọ sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, níbi tí Lionel Messi ti ṣe bẹ́ẹ̀, ó ti jáwé olúborí nígbà tí bó ṣe dábí ẹnu bó ṣe rí dáúlà rẹ̀ lò lánàá, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Inter Miami tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Real Salt Lake ní ọjọ́rú àná. Ẹ má gbàgbé pé Lionel Messi òun ni àwọn èèyàn tí ń fi ojú sí lára pé ṣé ó máa láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà látàrí àwọn ìfarapa tó ti ní sẹ́yìn, èyí tí kò jẹ́ kí ó bá wọn parí sáà tí ó tẹnubọ epo ní ọdún tó kọjá. Kódà kò láǹfààní láti kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbáradì pre-season èyí tí wọ́n gbá. Ṣùgbọ́n lánàá òde yìí, Messi padà sórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, ó sì ṣe bẹ́ẹ̀, ó ṣe assist méjì fún àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá láti rí pé wọ́n jáwé olúborí. Bákan náà, àwọn akẹgbẹ́ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona bíi Luis Suarez, Sergio Busquets àti Jordi Alba, gbogbo wọn ni wọ́n wà lórí pápá lánàá láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami wọ́n jáwé olúborí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Germany, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Thomas Tuchel òun ni ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Ẹ má gbàgbé, Thomas Tuchel ló ti kọ́kọ́ fi ọ̀rọ̀ náà léde, ṣùgbọ́n kò yànnàná ẹ̀ dáadáa, níbi tí ó ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kóun má tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ṣùgbọ́n ní kò pẹ́ kò pẹ́ yìí, ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù náà wọ́n fi ohùn léde wípé níbi tọ́rọ̀ dédò yìí, látàrí bí Thomas Tuchel bó ṣe ń ṣe ségesège pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, kò ní lè bá wa tẹ̀síwájú mọ́, ni wọ́n fi fi ọ̀rọ̀ náà léde nípasẹ̀ ẹ̀rọ ayélujára wọn ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Àwọn èèyàn kan tí wọ́n wò pé Jurgen Klopp tó sọ pé òun máa finú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lẹ̀ ní ìparí sáà tá a wà yìí ló ṣeéṣe kó lọ gba iṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní ìparí sáà tí a wà yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti Barcelona. Báwo ló ṣe ṣẹlẹ̀ sí? Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan, 1-1 òun ló yọrí sí lánàá, níbi tí Lewandowski ti kọ́kọ́ gbá góòlù kan wọlé, ṣùgbọ́n Victor Osimhen ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà orí dáúlà rẹ̀ lò, ó sì gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná láti rí pé ó yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Ẹni tó wá kọ́kọ́ sọ̀rọ̀ náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona yẹn, Xavi Hernandez. Òun wá sọ di mímọ̀ pé wò ó, ìdí tí a kò fi lè ṣe àṣeyọrí lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni wípé a kò gbá bọ́ọ̀lù gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù tí a jẹ́, àti wípé a kò lè mú mọ́ra mọ́ nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn fẹ́ parí, torí a ti ń ṣe àṣeyọrí lọ, ṣùgbọ́n àṣeyọrí tá à ń ṣe lọ yẹn ó dà pé ó ti wọ̀ wá lórí, a kò lè mú Faramọ́ lẹ́yìn àfi fún àwọn aráabí yìí láàyè láti rí i pé wọ́n rí góòlù kan gbá wọlé. Xavi Hernandez tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ẹ wò ó, bí a ṣe ń gbá bọ́ọ̀lù yìí, kò yẹ ká máa gbá bọ́ọ̀lù bẹ́ẹ̀, a nílò láti máa ṣe dáadáa sí i lórí pápá tá a bá fẹ́ jáwé olúborí. Eléyìí ni Xavi Hernandez ó sọ lánàá. Ẹ jẹ́ kí wá sọ ọ́ di mímọ̀ fún yín nípa ìfẹsẹ̀wọnsẹ̀ àná náà ní o, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Francesco Calzona, ó ti wá kìlọ̀ fún Osimhen àti gbogbo àwọn agbábọ́ọ̀lù rẹ̀ pé ẹ wò ó, mi ò ní wo orúkọ yín kí n tó máa yàn yín sí orí pápá o. Ẹ má rò pé orúkọ yín ó jẹ́ nǹkan tó jọ mí lójú o, èmi ò ní wo orúkọ kí n tó máa yan àwọn èèyàn sórí pápá. Bákan náà ni ó gbóríyìn fún Victor Osimhen bí ó ṣe dábí ẹdun rọ̀ bí òwe, bó ṣe rí góòlù kan gbá wọlé lánàá láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ náà àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ó yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Ẹ wò ó, omi gbóná kì í pẹ́ lẹ́nu. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín nípa ti bí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal bí wọ́n ṣe fi ìdí rẹmi lánàá sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù FC Porto. Akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Mikel Arteta, ló ti wá di ẹrù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ náà lé àwọn agbábọ́ọ̀lù rẹ̀ lórí wípé ẹ wò ó, ẹ kò gbá ohun tí ó jẹ́ ohun ìwúrí lánàá yẹn la ṣe fi ìdí rẹmi o, àti pé kí ló ń ṣe yín gangan, ó yẹ kẹ́ gbá jù bẹ́ẹ̀ lọ lánàá, bẹ́ẹ̀ bá ń gbà lọ báyìí á máa jẹyà ní gbogbo ìgbà ní o. Ó ṣe bẹ́ẹ̀, ó sọ di mímọ̀ fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo àti fẹ́ parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn sí òdo òdo, ṣùgbọ́n agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù FC Porto òun ló ṣẹ́wà lẹ́gùn ẹ̀yìn nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ó fẹ́ parí ní àná yìí. Ẹ jẹ́ ká wá sọ di mímọ̀ fún yín pé báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé nípa ti UEFA Champions League èyí tí wọ́n gbá lánàá. FC Porto wọ́n fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àmì ayò 1-0. Napoli àti Barcelona wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Liverpool níbi ìdíje English Premier League, àwọn náà kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Luton Town pẹ̀lú àmì ayò 1-0. Oníyanṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣewọ́ òní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti àárọ̀ tòní lórí ètò yẹn, abala tá a pè ní látòrí pápá BGI TV. Ẹ tún darapọ̀ mọ́ wa nígbà míì, ìgbà ire. Ẹ wo òdùnní mímì kì í ṣe àmọ̀fólókọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Tábàdébi tá dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí, tẹni bábà ń bẹ̀ ẹ pè mí, màá dá yín náà torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ má gbàgbé o láti máa ṣeré ìdárayá lóòrèkóòrè. Ẹ nígbà pẹ́nátì wọ training o, easy go, wọ́n ti collect ló ń jẹ́ bẹ́ẹ̀. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n, ẹ má yí kúrò.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó ń múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó mọ̀ gorí afẹ́fẹ́. Àkókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára. Lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣòwò náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوع.
Ẹ káàbọ̀ láti orí pápá níbi tó ti fún yín ní ìròyìn nípa ti eré ìdárayá. Ẹ má jà fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ká má dènà pẹ̀lú káwọn náà ká bẹ̀rẹ̀ sí ní mú iṣẹ́ wa lọ́kùnkúndùn.
Láàárọ̀ òní yìí, ibi tí ìròyìn kọ́kọ́ fẹ́ gbé mi gbà látàrí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Gbogbo wa la mọ̀ pẹ̀lú ìpínlẹ̀ Èkó wípé ìpínlẹ̀ Èkó àti súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ pẹ̀lú kí ọkọ̀ kó dúró sójú kan ní fún bí ọ̀pọ̀lọpọ̀ wákàtí, òun àti ìpínlẹ̀ Èkó wọ́n wà mọ́ra wọn ni tipẹ́tipẹ́ báyìí, òun náà ni wọ́n jọ wà. Ẹ̀ wá gbọ́, gẹ́gẹ́ bí àbájáde àti àwọn ìfinitóni tí wọ́n fi tó wa létí gẹ́gẹ́ bí ìròyìn láàárọ̀ níyì nínú ìwé ìròyìn Vanguard, òun náà ló fi wọ́n gbangba gbangba wípé owó tí wọ́n ń pàdánù lọ́sẹ̀ọ̀sẹ̀ láwọn iléeṣẹ́ ńláńlá àti àwọn iléeṣẹ́ kéréje kéréje ní àwọn ojú ọ̀nà wọ̀nyí, eléyìí tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ eléyìí tó ti ń ṣẹlẹ̀ ló tó 100 bílíọ̀nù náírà lóṣooṣù. Ó yá, ẹ̀já jọ tẹkọ̀ létí sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé pàápàá jùlọ ojú ọ̀nà Àpápá, ibi tí wọ́n ti ń gbà kó àwọn kan wọlé lórí omi lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ní ìpínlẹ̀ Èkó, àti ibi tó tún wá jẹ́ ojú ọ̀nà tí àwọn ọkọ̀ àjàgbé epo eléyìí tí wọ́n sábà gbà láti lè mọ kó epo káàkiri fún àwọn èèyàn. Wọ́n ní ẹ̀sìn yẹn ní èní o, ojú ọ̀nà Berger, ojú ọ̀nà Mile 2, Second Rainbow, Orílẹ̀, Festac àti àwọn ojú ọ̀nà míì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan lélẹ̀ ló ti ń ṣẹlẹ̀ tó ń fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀. Ṣẹ̀wárí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ eléyìí tó ń fà yìí o, òun náà ló ti ń fi mú kó ṣàkóbá fún ètò ọrọ̀ ajé àwọn míì, nítorí wípé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ yìí ó fa ìwásẹ́yìn fún àwọn iṣẹ́ míì. Nínú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí wọ́n ṣe pẹ̀lú ẹni tó jẹ́ adarí àgbà fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa ní apá abẹ ní ti ìpínlẹ̀ Èkó yìí, ọ̀gbẹ́ni Lucky Àmíwèrò, òun náà ló jẹ́ kí lè kó di mímọ̀ nígbà tí wọ́n ṣe àpèjúwe rẹ̀. Wọ́n ṣe àpèjúwe àwọn ohun tó ń dàbí gẹ́gẹ́ bí ohun tá à ń sọ́dànù ní orílẹ̀-èdè látàrí àwọn ìpèníjà àti ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ lórí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó. Gbogbo wa láti wá rí wípé kò sóhun tó ní ìbẹ̀rẹ̀ tí kì í nópin o, àti wípé kò sóhun tó ń ṣe àǹfààní fúnni tó jẹ́ wípé kò tún ṣe ohun tí kì í ṣe àǹfààní náà fúnni. Súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó lóṣooṣù, wọ́n ní ó ń jẹ́ kí àwọn iléeṣẹ́ kó máa pàdánù owó tó tó 100 bílíọ̀nù náírà láàrin oṣù kan. Ara mẹ́rìírí mo rí orí olóńgbò látẹ̀. Kò jẹ́ tuntun mọ́ wípé àwọn olùṣọ́ àgùntàn a máa náwó nínú ìwà tí ò tọ́. Ẹ̀tún wá gbọ́ ìròyìn míì náà ló tún gbé jáde báyìí o. Ní ìpínlẹ̀ Ondo, ilé ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Ondo tó jókòó sílùú Àkúrẹ́ lánàá òde òní yìí o, òun náà ló mà ti dájọ́ ikú o fún Adéwálé Adélù, olùṣọ́ àgùntàn ni wọ́n pè ó, àti àwọn márùn-ún míì eléyìí tí wọ́n dájọ́ ikú fún wípé kí wọ́n lọ yẹgi fún wọn títí tẹ̀mí yóò fi bọ́ lára wọn. Látàrí kíni? Wọ́n ní wọ́n náwó nínú ìwà adigunjalè. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀, ẹni tí Adélù tí wọ́n ṣe ìkọlù sí, òun náà ni omẹjọ́ òun náà wà ó. Ṣẹ̀rí olùṣọ́ àgùntàn Adélù yìí ni wọ́n ní kókó wọ́n rìn lọ sí ọ̀run alákejì pẹ̀lú Ikechukwu Maduogo, Fáyẹmí Olúbùsúyì, Rọ́pò Adélẹ́yẹ àti Délé Ọ̀tọ́pà pẹ̀lú Báyọ̀ Ọmọ́tọ̀ṣọ́ ni wọ́n sọ wípé kí wọ́n jọ kọ́wọ́rìn pẹ̀lú Adélù yìí, kó má jẹ́ wípé Adélù nìkan ṣo ló dárọ̀ nu alákejì o. Òyà ẹ̀já jọ wọnú ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́ dáadáa. Ṣẹ̀rí wọ́n rí wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n ṣe ìkọlù sí ilé ìfowópamọ́ eléyìí tí ó wà ní ìlú Àkúrẹ́ láti bí ọdún 13 sẹ́yìn ní Ìdànrè. Ẹ̀rí wípé bí rọ́bà jẹ lọ fógún ọdún, ọjọ́ kan báyìí lòtítọ́ máa padà wá jẹ̀bọ̀. Èèyàn kan tó ti lùgbàdì ìwà burúkú kan níbi ọdún 13 sẹ́yìn, bóyá ó ṣẹ̀ wá yí padà tó wá ń jí sọ́rọ̀ rẹ̀ ní olùṣọ́ àgùntàn, wọ́n ní wò ó àjẹgbà fún yín. Kódà wọ́n sọ wípé àwọn ilé ìfowópamọ́ tí wọ́n ti ṣe ìkọlù sí, bí ilé ìfowópamọ́ Diamond Bank eléyìí tí ó jẹ́ Access Bank ní ìsinyìí, ó ní wọ́n ṣe ìkọlù sí o. Wọ́n ṣe ìkọlù sí First Bank èyí tó wà ní Ìdànrè, ní ìjọba ìbílẹ̀ Ìdànrè nígbà náà. Adájọ́ Yẹmí Fásánmi òun náà ló wá kéde pé ẹgbọ́n o, ìdájọ́ mi rèé o, ìwọ Adélù Àti àwọn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ̀jọ́ kọ́ wọ́n ní ìṣiṣẹ́ láabi yìí o, kí wọ́n lọ yẹgi fún wọn títí tí ẹ̀mí yóò fi bọ́ lẹ́nu wọn. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tó jẹ́ wípé kò fẹsẹ̀ rìn mọ́ òrí báyìí, òun náà ló fi ń rìn lórílẹ̀-èdè yìí. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí láti ń pariwo wípé ṣé àwọn ológun ò ní gbàjọba, àti wípé kí làwọn tí wọ́n ti ṣèjọba tẹ́lẹ̀ rí nígbà ayé ológun, kí ni wọ́n ń wò? Àgbòsáà ní wà lọ́jà kórí ọmọ tuntun wá, òun lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àmọ́ ẹ wá gbọ́ o, ó dàbí ìgbà tí àlejò tó sọ̀kò sí òrùlé ni o, ó fẹ́ gbóhùn onílé náà ni. Àwọn èèyàn ti wá sọ̀kò sórí òrùlé, wọ́n ti gbóhùn onílé o. Ẹni tó jẹ́ ẹ tó ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè lábẹ́ ìṣèjọba àwọn ológun lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ajagun gbébọn jùlẹ̀ Yakubu Gowon, òun náà ló máa ti bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ tútù ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, wípé kò tí ì tó àsìkò láti máa gbé ojúṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu sórí ìwọ̀n, bóyá ó kójú òṣùwọ̀n àbí kò kójú òṣùwọ̀n. Yakubu Gowon yìí, òun ló sọ eléyìí lánàá òde òní lọ́jọ́rú Wednesday nígbà tó ní ìpàdé kan pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní ilé ìgbé ààrẹ yẹn nílùú Àbújá. Ibẹ̀ náà ni Gowon yìí o ló ti ń gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé wò ó, má wá ariwo ọjà, ẹni èèyàn bá ń bá nájà òun náà lèèyàn bá ń sọ̀rọ̀, òun gangan náà ni kó máa bá dúnàádúrà, nítorí pé bẹ́ẹ̀yàn bá wariwo ọjà, ó ṣeé ṣe kó ràn wọ́n lọ́wọ́n tàbí kó ra nǹkan tí ò ní wúlò fún un nígbà tó bá dẹ̀ sì délé, kò ní ṣe dá padà o sí ọjà tàbí kó má tẹ̀ bá ẹni tó ta fún mọ́ o. Bó ṣe sọ ti ààrẹ fún ọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó pín tiwa náà, ó pín lé wa lọ́wọ́ o. Bí ìgbà téèyàn ń bá máa pín àkàrà sàrà lé àwọn ọmọ kéékèèké lọ́wọ́ ni ó pín lé wa lọ́wọ́. Ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ẹ jẹ́ ká mú sùúrù, kò tí ì tó àsìkò, kò tẹ̀ tí ì yẹ káwa máa wá dà ẹ̀bi lu ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tàbí káwa máa sọ wípé kò kójú òṣùwọ̀n. Inú ìwé ìròyìn Leadership náà ni mo ṣì wà náà bákan náà. Lábala míì, mo sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé bónílé bá mọ́lé rẹ̀ tó, àlejò wá sílé o láti wá bónílé tó wípé ibi ó gbélé sí kò jẹ́ kó wà ń bẹ̀, gbé sápá bòmíì. Òun náà ló mà dífà o fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n mà ti ń gbà wá lámọ̀ràn wípé ẹ wò ó, ẹ̀já padà sínú oko, ẹ̀já padà sí ní máa ṣe àgbẹ̀ arókó sọ̀rọ̀. Èyí náà ló lè fi da ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yìí padà sínú ètò ọrọ̀ ajé eléyìí tí ó fẹsẹ̀ múlẹ̀ dáradára. Ẹni tó ń ṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà sórílẹ̀-èdè wa Nàìjíríà ní ọ̀gbẹ́ni David Greene, òun náà ló jẹ́ kílẹ̀ èkó di mímọ̀ o níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ìsọ̀rọ̀ àpérò kan ní ọjọ́rú Wednesday ní agbègbè tí wọ́n pè ní Ìpao Èkìtì ní Ìkọ́lé Èkìtì, níjọba ìbílẹ̀ Ìkọ́lé Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì fúnra rẹ̀. Níbẹ̀ ni ẹni tó ń ṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà sórílẹ̀-èdè Nàìjíríà yìí níbi tó ti ṣe àbẹ̀wò sí oko kan tí wọ́n pè ní Àgbáyéwá Fáàmù. Níbẹ̀ ni wọ́n ṣíṣọ lójú eléyìí. Ibẹ̀ ni ọ̀gbẹ́ni yìí ló fi dá bí ọgbọ́n o. Ó sọ̀kò ọ̀rọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀, ó sì yín àwọn tó jẹ́ ìjọba àpapọ̀, ó yín wọn léèkánná tí wọ́n mọ̀, ló bá kọ́ wa ní ẹ̀kọ́ wípé ẹ wò ó, bí ọ̀nà bí yóò bá pè yín, ẹ ṣe padà sí ọ̀nà bí báyìí. Àwọn gàdàgbà gàdàgbà, òun ni àkọ́rí ìròyìn ẹ̀ ló gbé jáde wípé ẹni tó ń ṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà sórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gbẹ́ni David Greene, òun náà ló mà ti sọ̀rọ̀ sí wa o wípé ẹ padà sóko, ẹ lọ sí àgbẹ̀ àròkọ sọ̀rọ̀ tọ̀. Ẹ ńgbà tí àlejò bá ti ń júwe ojú ọ̀nà fún onílé, ó parí náà nù. Nínú ìwé ìròyìn The Nation, ọ̀rọ̀ gbogbo èyí sí lórí alábàáhùn láti bí ọjọ́ mélòó kan ló ti ń dàbẹ̀ ni wípé ọ̀rọ̀ ń wá lórí ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party. Ǹjẹ́ ẹ rántí ẹgbẹ́ òṣèlú Labour Party ṣá? Ẹgbẹ́ òṣèlú tí ó jẹ́ ẹni tí ó jẹ́ adíje dupò sípò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn ètò ìdìbò gbogbogbò tó wáyé lọ́dún 2023, ìyẹn ọ̀gbẹ́ni Peter Obi tó ti jáde wá nínú abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà ń náà ní Labour Party. Ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú náà, ó ní àìmọye awuyewuye ọ̀rọ̀ ló ti ń wáyé lórí rẹ̀ láti bí Ọjọ́ mélòó kan àti ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n lánàá òde òní yìí lálàá lu bẹ́ẹ̀ ni akutu wo pẹ̀lú wọ́n fi kélé òfin wọ́n fi gbé o pẹ̀lú àwọn míì. Ó yá, ẹ̀jájọ tẹkọ̀ létí, ẹ wò ó bó ṣe ń gbé e nílẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá. Ní àná òde òní yìí ni wọ́n fi ọwọ́ òfin kélé òfin gbé ẹni tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Julius Abure, ní ìlú Benin o, ní ìpínlẹ̀ Ẹdó. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní ó mà yani lẹ́nu púpọ̀ o. Nínú àtẹ̀jáde eléyìí tó tọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti Zone 5 ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún náà, ní ìpínlẹ̀ Ẹdó sí ìpínlẹ̀ Delta, ìyẹn Tìjání Mọ́mọ́, òun ló sọ pé sẹ́rí Àbúrè òun náà ni àwọn rọ́wọ́ tó ní ọ̀sán àná yìí o, níbi tí àwọn ti rí wípé ó náwó nínú ìwà tí ò tọ́ àti ìwà àti gbìyànjú ìpànìyàn, ìwà adigunjalè àti níní àwọn nǹkan ìjà olóró ní àkóló rẹ̀. Kódà tó jẹ́ wípé ó ti lùgbàdì òfin débi wípé ó ń tẹ ojú àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà ń tẹ̀ mọ́lẹ̀. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde, òun náà ni wọ́n kọ orúkọ ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà yún Káyọ̀dé Ẹgbẹ́tókun, tí wọ́n kọ gàdàgbà gàdàgbà bẹ́ẹ̀ o wípé wọ́n ti ní káwọn bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí o. Ẹ wo ìròyìn ẹ̀ pọ̀ o. Kódà gẹ́gẹ́ bí ìròyìn tí fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé apá ti Lámídì Apáńpá eléyìí tí wọ́n sọ pé wọ́n wà pẹ̀lú tiẹ̀, òun náà ni wọ́n sọ pé bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn náà ni wọ́n fi kíní àwọn bígbà tí àbá máa fín kòtò nínú fín ní eru pé bóyá a fẹ́ kí òkété kó tibẹ̀ kó jáde òun náà. Àmọ́ báyìí o, ọwọ́ ti bá o. Àbúrè, ìyẹn ẹni tó jẹ́ Julius Abure tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party ní gbogbogbò, wọ́n ti rọ́wọ́ tó báyìí o. Wọ́n ló níbọn, wọ́n ló ní ìwà ìbàjẹ́, wọ́n ló lùgbàdì gbogbo àwọn òfin wọ̀nyí. Àwọn ọlọ́pàá wọ́n ti fi kélé òfin, wọ́n ti fi gbé e. Lórí ọ̀rọ̀ wípé bí orílẹ̀-èdè Nàìjíríà bí ò ṣe ká máa fẹnu wa sọ tí ò dá bó ṣe dá yìí, eléyìí tí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC táwọn sọ pé wọ́n fẹ́ gùn lé ìyanṣẹ́lódì, àjọ DSS, àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, wọn ní bẹ́ẹ̀ bá ilé dán wò, bẹ́ẹ̀ bá dán wò pẹ́rẹ́, ẹ̀ẹ́dán tán ni o. Àmọ́ ẹ̀ẹ́dán tán àtà máa dán wò. NLC pẹ̀lú DSS òun náà ni wọ́n ti wọ ṣòkòtò kan náà báyìí. Ṣòkòtò tí wọ́n sì wọ̀ kò gba ẹni méjèèjì, ẹnìkan ló sì náǹfààní àtijọ́ tẹsẹ̀ bọ́nú ṣòkòtò yìí tí wọ́n bá fẹ́ ṣubú o. Ẹ̀ wá gbọ́ pẹ̀lú bẹ́ẹ̀, òun ní ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ni wọ́n ti ń sọ wípé àwọn máa gùn lé ìyanṣẹ́lódì o. Ẹ jẹ́ kí DSS kí wọ́n fọwọ́ mú tiwọn o, iṣẹ́ tiwọn ó má yàtọ̀ o. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí òun náà ni NLC ni wọ́n ti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní gbèǹdéke wípé nígbà tó bá máa fi di ọjọ́ 27 sí ọjọ́ 28, on the 27 sí on the 28 oṣù tá a wà nínú rẹ̀ yìí o, àwọn fẹ́ jáde ìwọ́de alálàáfíà láti fi ẹ̀rúnú wọn wọ̀n lórí bí àwọn kan bó ṣe wọ́n lóní gègèrè sí lórílẹ̀‐èdè Nàìjíríà àti bí ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà yìí bí ò tẹ̀ ṣe bójú mu rárá àti bó ti mọ̀. Òun náà ni àjọ DSS yún àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n ti ń sọ pé wọ́n gbọ́dọ̀ dánwò ẹ̀ wò. NLC náà ń dá padà fún ẹ má bá wa sọ̀rọ̀ ẹ̀ láyé yín mọ́ o, ẹ jẹ́ ẹ fi tiyín ṣe tiyín, káwa náà ká fi tiwa ká fi ṣe tiwa. Òun náà ni o. Nínú ìwé ìròyìn Platform Times, àkókò wa lọ, ṣùgbọ́n nítorí àmọ́ṣe mú ìròyìn lóní belenja, àṣírí ẹnìkan ló mà ti tú o. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí ní abẹ́ ìṣèjọba rẹ̀ láàrin ọdún 2020 sí ọdún 2023, òun náà ni wọ́n máa sọ wípé ó kó owó tó tó bí tó lé díẹ̀ ní bílíọ̀nù 2 náírà jẹ o, ọ̀ní ₦2.3 billion, òun náà ni wọ́n ní ó kó jẹ o nígbà tí gómìnà ìpínlẹ̀ Ògùn tó wọ orí àlééfà rẹ̀ yùn ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2019 eléyìí tí ó gba ìṣèjọba lọ́wọ́ sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn. Òun náà ni wọ́n máa sọ wípé arákùnrin ni wọ́n máa kó owó yìí jẹ. Wọ́n ní wọ́n kó owó yìí jẹ lásìkò tí wọ́n sọ wípé wọ́n mú àwọn ṣe àtúnṣe bá Ogun State Television, Ogun State Broadcasting Corporation, Ogun State Printing Corporation, Ogun State Signage and Advertising. Ọgbọ̀ngbọ̀n yìí òun náà ni wọ́n fi kó owó ìjẹ. Ní báyìí o, ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn fúnra ara wọn, òun náà ni wọ́n ti wá tọpinpin ìgbésẹ̀ yìí. Kódà wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ eléyìí tí yóò máa tọpinpin àwọn bí owó ọ̀hún báwo lẹ ṣe ná, ẹ̀ wá ṣe àkáǹtì ń gbé bí pa àwọn aráàlú ń gbẹ̀ tẹ́ ẹ̀ sì ń kó owó tó tó bílíọ̀nù 2 ó tún lé 3 náírà tẹ́ ẹ kó jẹ. Ọlọ́run rí yín bẹ́yàn sí rí yín pẹ̀lú. Ẹ jẹ́ kí mi kò ń bẹ ẹnu mi ò gbà o.
Ẹ wo, àṣírí wọn ti tú o. Àwọn tó máa fún mi lówó mẹ́, fún mi lówó mẹ́, tí kì í sì ń ṣe wípé èèyàn kankan ló rán wọn ṣẹ́ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí ló gbé jáde wípé ọwọ́ ti ba àwọn 11 kan eléyìí tó jẹ́ pé wọ́n máa ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ gba owó lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n wa ọkọ̀, ìyún àwọn ọkọ̀ tí wọ́n fi ń kó èrò, ọkọ̀ akérò ní ìpínlẹ̀ Èkó. Kódà wọ́n sọ wípé wọ́n rọ́wọ́ tó wọn ní agbègbè Ìbẹ̀jù sí Lẹ́kí ní ìkóríta Lẹ́kí èyí tí ó wà ní ọ̀nà ibi ilé ìfọpo Dangote tó wà ní Àkọlù. Gẹ́gẹ́ bí ìròyìn náà fi lélẹ̀, kódà wọ́n dárúkọ gbogbo àwọn eléyìí tí wọ́n mú yìí níjọba ìbílẹ̀ yẹn. Wọ́n ní Àjàkórí Lúpọ̀n ìyún ní mọ́ ń léwájú wọn, Màrúfù Kéwúṣọlá, Shakiru Àkùdá, Hosseini Taiwo, Sunday Lucky yín kò wà Lucky mọ́, ọwọ́ ọlọ́pàá kò ti gbé ìrùn, Ọlámilẹ́kan Àlàdé, Ibrahim Akimu Àmọ̀rànbíní, Tàmọ̀lá òun fúnra rẹ̀ ó ti mọ̀ lábàáyé o, Ọmọ́táyọ̀ Fatai, orúkọ wọn pọ̀ ńlẹ̀ lóní rẹ́kẹ̀rẹ́kẹ́. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó, Olúwaṣeun Ọ̀ṣíyẹmí, òun náà ni ó mà sọ wípé ẹ wo, ẹ má jẹ́ kí wọ́n máa tẹpo sáṣọ àlàmì, a ò jẹ́ ròyìn kan nírú iṣẹ́ ńlá bíi pé kí wọ́n lọ máa fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ gba owó lọ́wọ́ àwọn tí wọ́n wa ọkọ̀, tí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú òógùn wọn tí wọ́n ti ń jẹ kí ìyàwó wọn tó jẹ, kódà kẹlòmíì ò tó sanwó dìdíbà làwọn sọ pé kí wọ́n máa fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ gbà. Òun náà lọ́wọ́ fi gbé ìgbésẹ̀ wípé kéèyàn bá máa tako sáṣọ àlà wa, àfi káwa náà gbé ìgbésẹ̀. Wọ́n lọ́wọ́ tó 11 nínú wọn láwọn tí wọ́n gbowó tí ò jẹ́ kí wọ́n máa gbà ní ìpínlẹ̀ Èkó ní ọwọ́ àwọn awakọ̀ akérò. Ibi tá a rí mọ́ ń bẹ̀ láàárọ̀ òní ní ẹ já lọ sókè lọ́hùn ká lọ darapọ̀ mọ́ àlejò wa, à ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrè.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún náà lẹ ti gbọ́ yẹn nígbà tí àwọn kábíyèsí ọba láyé tí wọ́n ti fi ẹnu àṣẹ tí wọ́n ti fi òǹtẹ̀ ló. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Ẹ bá wa darapọ̀ mọ́ wa ńbẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa pín, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, ibi tó bá jẹ́ kó dé pátápátá. Ẹ káàárọ̀ àlejò wa.
Ẹ káàárọ̀.
Ẹ bá mi kàn wọ́n ara lé.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé a kú ojúmọ́, adẹ́kú tí ojú wẹ́líwẹ́lí yìí. Ìwọ tí o bá ṣì wà lórí bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé ọ̀lẹ ni ọ́. Orúkọ mi ni Moríre Rẹ̀bílà Lawal.
Ẹ̀yin tẹ́ ẹ̀ sí lórí bẹ́ẹ̀dì náà, ẹ sọ̀rọ̀ jáde dáadáa.
Ẹ mo sọ̀rọ̀.
Nítorí ẹ ń sọ̀rọ̀ sínú bí àwùjá ẹ mọ àwùjá ẹ́ńjìn.
Mo ní cold ni, mo ní cold ni.
Ẹ̀gbẹ́ èèyàn bá ń sọ̀rọ̀ sínú àwùjá ẹ́ńjìn, inú ní máa ń ṣiṣẹ́ sí, kì mọ́ ń ṣiṣẹ́ síta.
Má tọ́ mi o, má tọ́ mi o.
Ẹ kí má tọ́ yín bí báwo nígbà tẹ́ ẹ̀ kì í ṣe wédú tí mo fi tọ́ yín tàbí ẹ̀fọ́.
Ó lè tọ́ mi kí n fún ẹ size yẹn.
Tọ́ ẹ̀yin ará alẹ́, ṣé rí ibi tí mo ti kọ́kọ́ fẹ́ mọ̀rọ̀ lọ ni wípé láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ẹ̀yin fúnra ara yín bẹ́ẹ̀ ni wípé wọ́n gbọ́ lẹ́yìn fúnra ara yín sọ̀kọ̀ ọ̀rọ̀ tí ò dáa wípé àwọn tí wọ́n jẹ́ ológun ìbò lọ́wà. Yakubu Gowon ti wá jáde báyìí.
Okay.
Ó sọ wípé ó dá padà fẹ́yìn náà wípé kẹ́ ẹ shut up o, wípé ẹ kò tí ì tásìkò tẹ́ ẹ máa sọ wípé Tinubu nǹkan báyìí ló jẹ́ kó ti ṣe o, nǹkan báyìí ló ti ṣe o, ìjọ ìṣèjọba wa ó rí báyìí o, ọrọ̀ ajé ó rí báyìí o, wípé ẹ̀yin aráàlú.
Okay.
Ó kọ́kọ́ bá Tinubu sọ̀rọ̀ pé kó má wo ariwo ọjà o, ẹni tó bá ń bá nájà òun náà nìkan ń gbọ́ fún un tiẹ̀, òun náà wá dá padà fún àwọn aráàlú wípé a kò tí ì tó àsìkò láti máa sọ wípé à ń gbé àwọn nǹkan báyìí, à ń gbé ìyẹ̀wò sọ́tún àti sósì, wípé ká mú sùúrù fún kílẹ̀ rí sí ohun tí Yakubu Gowon sọ.
Misconception ti wà lórí point tí o throw sí mi.
Ó yá.
In the sense that pé mo ní àwọn ológun tó bá orílẹ̀-èdè dé ibi tó bá dé, tó sì wà láyé.
Ẹ̀yin ọ̀nà náà. Ẹni wọn ṣáájú.
Gowon ò sí nínú wọn.
Òun náà wà nù head of state.
Ó wà ní head of state tó ṣe dáadáa. Line òun àti Muritala, Túndé Ìdíàgbọn làwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ wà, àti Aguiyi Ironsi, dó òun náà ṣe kú. Ṣùgbọ́n ìdí tí bàbá Gowon ṣe wá jáde ni pé, Tinubu, kí ni ìwọ náà rí sí Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo national protest tó ń káàkiri ní state to state?
Ohun tí ń ṣẹlẹ̀ yìí?
Bàbá lọ fún ní àmọ̀ràn ni, nítorí mo mọ̀ pé ìgbà tí bàbá wà ní head of state, definitely president wa nísìnyí, Bọ́lá Ahmed Tinubu, ó gbọ́dọ̀ wà ní teenager
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀.
nígbà yẹn, you understand? So advice ni bàbá lọ fún. Then bàbá ò kì í ṣe oníjẹkújẹ bí àwọn kan tọmọ lẹ́tà kọ, you understand? So ìdí tí èmi ṣe appreciate pé bàbá lọ sí Aso Rock fún meeting pẹ̀lú ààrẹ, wọ́n tún wá jáde, wọ́n dẹ̀ tún address gẹ́gẹ́ bí bàbá tó rí wọn pé, though wọ́n ti ní irun funfun lórí o, but irun funfun yẹn ó ṣòpin, yes, it's still
Bẹ́ẹ̀ni, ọpọlọ wọn sì wà ńbẹ̀.
ọpọlọ ẹ̀ sì wà Kò dàbí àwọn kan Bẹ́ẹ̀ ni, kò dàbí àwọn kan tọ́lẹ̀ ṣì wà láyé, you understand?
Orí tá a fi ṣe ìwé kò kúrò ńbẹ̀.
Tẹ́ pé àtúbọ̀tán ló wá wò pé bí káwọn máa fi ṣe eré ìdárayá, káwọn máa kó press jọ, káwọn máa fídíò wọn sí àwọn èèyàn. Ṣé yẹn ni a fẹ́ jẹ ni, àbí yẹn ló fẹ́ stabilize economy wa tí ó ń ṣòjòjò yìí? So now, response tí Tinubu máa fún bàbá, a mọ̀ pé yes, a ti fọ́n sí orí newspapers káàkiri. Now, nǹkan tí bàbá lọ ṣe yẹn láti lè calm nerves wa ni, because ebi tó ń pa wá lénìí
Láti lè bomi tútù sí wa lọ́kàn.
Bẹ́ẹ̀ni, àti insecurity yìí, kò ń ṣe Tinubu, kò ń ṣe sáà Tinubu ló ti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ yìí dàbí ìgbà tí ikán ti wà ní inú ilẹ̀kùn or inú igi tó kó jọ sí sawmill, kájé wá dé fún ẹni tó nígi yẹn láti ta igi yẹn fún client tó fẹ́ ra igi, kẹ́ni wá béèrè irú ebony tí ẹni yẹn fọkàn sí pé òun gangan lòun fẹ́ lọ kó fún client yẹn, kó wá débi tí ebony wood yẹn wà, kó wá débẹ̀, kó rí pé ikán ti jẹ, let me say almost 50% of the ebony wooden tó ń bílí pé ó yẹ kóun fi pawó, tí kò dẹ̀ rí customer kankan tó béèrè ẹ̀ rí. Ajé ló wọ Nàìjíríà wá, tèmi feel pé yes, we can achieve it pẹ̀lú sùúrù. But before beautification, we should expect destruction. The very Lucifer, the very Lucifer that affected Nigerians.
Kójú wúrà tó dán yóò lànà kọjá.
Bẹ́ẹ̀ni. The only Lucifer tó pa Nàìjíríà, tó dẹ̀ sún sailing ship Nàìjíríà Débi tá a dé.
Débi tá a dé.
Number one culprit is ex-CBN governor Godwin Emefiele.
Ńgbà tí wàá mọ̀ bẹ́ẹ̀, a sì wọ́n tún sì wá ń wò lójú ọ̀rọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Nigerian constitution, it's so shameful and dramatical wípé ẹ ṣẹ̀ máa ní pé ẹ fẹ́ lọ wo constitution kan tó tako irú ẹ̀sùn báyìí.
Ohun tó tẹ̀ wá bèmí nínú ni pé lọ́sẹ̀ tó kọjá, Boss Mustapha ó tún jẹ́rìí sí ọ̀rọ̀ tó dẹ̀ tí Boss Mustapha bá lè sọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹ akọ̀wé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà.
wípé wọ́n forge sí Atọ́kùn, ṣe rí nǹkan tí Boss Mustapha sọ, bí ìgbà tí èèyàn fẹ́ wẹ̀ láti yán kọ̀ọ̀kan.
Ó fẹ́ yọra rẹ̀.
Lòun náà.
Ó fẹ́ yọra rẹ̀.
Bẹ́ẹ̀ni, Boss Mustapha àti Attorney General of the Federation Malami Abubakar àti Buhari, they ought to have been arrested.
Ẹ jọ̀ọ́, ṣé nǹkan kan wà tó ń jẹ́ pé tó ní ṣe pẹ̀lú pé wọn ò gbọ́dọ̀ gbé ààrẹ tẹ́lẹ̀ rí?
Kò sí nǹkan kan tó.
Ẹ pẹ̀lú nǹkan kan tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ ti ta bá Buhari, ó jẹ́ kí wọ́n gbóhùn náà.
The thing is, Nigeria is a sluggish country. That is why it remains the way it is.
Ọlọ́run ó ṣàánú wa.
You understand?
Ẹ máa bá mi wálé díẹ̀ ká lè fi kókó lẹ̀.
So Lastly, ǹjẹ́ ẹ gbọ́ rí lẹ́ni tó ti wà ń bẹ̀ láti 1999 dégbà tó ń fi kúrò ń bẹ̀, ǹjẹ́ ẹ gbọ́ rí kó sọ nǹkan rere tó lè fún wa ní hope ní country látìgbà tá a ti ń rí insecurity, tí a ti ń rí food prices inflation, tí a ti ń rí scarcity of fuel? Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan rere rí? A ka news kan lánàá, wọ́n ṣe vote ẹni yẹn in, I think either under 2 months of his reign as a rep ní office ní African country ni. Ó dẹ̀ rí pé bíjọba yìí ṣe ń lọ kò tẹ́ òun lọ́rùn, so honourably ó wu òun kóun dẹ̀ resign. Ó dẹ̀ resign, òun àtàwọn loyalist ẹ̀ tí wọ́n jọ wà lórí ìjọba yẹn. But in Nigeria,
N tó nérò kó máa dé bá kọ́ ló dé bá rárá jùlẹ̀.
in Nigeria, we always complain at the head, who is the president. Governors, they receive ₦30 billion tí Tí Senate President sọ lánàá, ìyẹn Godswill Akpabio, kí lówó yẹn wà fún?
30
₦30 billion to all governors.
Ṣúgà já, iyọ̀ ọdún. Ẹ má bínú ju púpọ̀, òjò iṣẹ́ ìrọ̀lẹ́ ní ìní kọ́lọ́hún ṣàánú wa, torí bàbá ní a máa sọ ohun tí mo ṣàfẹ́ fà jáde níbẹ̀ tẹ́ ti bá yànnà náà. Òun náà ni ọ̀rọ̀ tí ajagun gbébọn jùlẹ̀ tó ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè yìí, ìyẹn Yakubu Gowon, tí mo sọ nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ní àná òde òní yìí. Ilé ìtẹ́yìn náà ti kí wọ́n lẹ́yìn pé wọ́n ń bomi tútù sí wa ní ọkàn náà ni kí ìjọba àpapọ̀ kí wọ́n gbé ìgbésẹ̀ kí gbogbo nǹkan kó lè di rọrùn. Kódà ní òní yìí gangan, wọ́n fi wí wípé gbogbo owó tà á ná lórílẹ̀‐èdè Nàìjíríà, 1,000, 500, 200, 100 naira, 50 naira, 20 naira, 10 naira àti 5 naira, gbogbo ẹ̀ pátápátá báyìí òun ni $1 kan ṣo. Ó ti di $1 kan ṣo báyìí. $1 kan ṣo, ó ti lọ sórí 2,000 ní kò pẹ́. K'Ẹlẹ́dùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ bá mi fọ́wọn aráalé lámọ̀ràn ká fi lè dágbére láwọn.
Àmọ̀ràn tèmi ni pé má torí prices of food tó ń go on, I mean tó ń lọ sókè, àti fuel tó ń lọ sókè, àti insecurity àti ebi, má lọ fi yẹn gbébọn o, torí kò sí gbogbo ìgbà tó bá ti ń gbébọn tó fi lọ harm èèyàn, ẹran ògún ni o, which is ọlọ́pàá. Ọlọ́pàá máa gbé ẹ ní. Níbo ni Gòdògòdò wà lẹ́ni? Níbo ni Evans wà lẹ́ni? Níbo ni Timoni wà lẹ́ni? Gbogbo wọn bẹ́yẹn bẹ́yẹn, inú backyard náà ló wà, ọgbà ẹ̀wọ̀n ni. Ẹ gbàgbé pé ọgbà àtúnwàṣe. Àwọn míì wọ́n á sọ fún ọlọ́pàá pé, "Police, abeg, make una kill them now, not me. Kill them now, because if you carry me go there, if I enter, I will come back." You understand? Coming back to the society is, has anything changed in their life? Remain ọmọlúàbí. Nàìjíríà á dùn, á dára. Orúkọ mi ni Moríire Pẹ̀lú Làlọ́wà.
Ẹ ṣeun púpọ̀, ọ̀gbẹ́ni Mọ̀rírì rẹ̀ bílẹ̀ lọ́wọ́ látàrí àmọ̀ràn tí wọ́n gbà wá yẹn. Òun náà ní kí ẹ má gbàgbé ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, wípé olùṣọ́ àgùntàn eléyìí tí wọ́n ṣẹ̀ pàṣẹ wípé kí wọ́n lọ yẹgi fún ìyá àti àwọn márùn-ún míì nígbà tí wọ́n ṣe ìdigunjalè sí ilé ìfowópamọ́ ọdún 13 sẹ́yìn. Òun náà ni o, nígbà tí ilé ìfowópamọ́ Diamond Bank tó ṣì wà, tó ń ṣẹ̀wá ń jẹ́ Access nísìn, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dájọ́ ikú fún wọn. Bí rọ́bà jẹ lọ lógún ọdún, ọjọ́ kan báyìí náà ni òtítọ́ ń máa bá. Bó bá ṣe rere, jẹ́ kó máa wà nínú ọkàn rẹ kó ṣe rere. Bó bá sì ṣe bí, jẹ́ kó máa rókè nínú ọkàn rẹ. Olúṣọlá Olómi Ẹ̀gbọ́n ló ń dágbére pé láyọ̀láyọ̀ la pàdé. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.